Ayé ti gbẹgẹ́ o, kóníkálukú máa ṣọ́ra ẹ̀. Àwọn ìròyìn méjì tó jáde lọ́sẹ̀ tó kọjá yìí bá ní lẹ́rù. Ó fi hàn ibi táyé ti bàjẹ́ dé. Àwọn ọ̀rẹ́ méjì kan gbìmọ̀-pọ̀ lọ́sùn, wọ́n sì pọ̀rẹ́ wọn kẹta. Ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ wọ́n ni pé wọ́n ló ń fowó tó bá pa nídìí yahoo tó ń ṣe ṣàkọ sáwọn. Kì í ṣe pé wọ́n sọ pé yahoo tó ń ṣe ò dáa o, báwọn náà bá rọ́nà ẹ̀, wọ́n ó ṣe o. Ṣùgbọ́n torí pé tóun ń rówó ẹ̀, ó sì ń ná bó ṣe wù ú. Àwọn ọ̀rẹ́ méjì sì torí ìlara tiwọn, wọ́n sì pa á. Béèyàn bá sọ pọ́rẹ̀ẹ́ ò ṣeé gbójúlé, téèyàn bá lọ́rẹ̀ẹ́ ò ṣeé finú hàn, kí lèèyàn fẹ́ẹ́ ṣe sí tìròyìn kejì tí Hasan, ọmọ tí bàbá ẹ̀ finú tán, tó mú un lọ sí báǹkì láti bá a gbé ATM tuntun kó lè máa fi gbowó, tọmọ sì torí ATM bàbá ẹ̀ tó gbé bàbá náà pa. Lẹ́sẹ̀kẹsẹ̀ tó pa á ló sì ti bẹ̀rẹ̀ sí í fi ATM ẹ̀ gbowó, tó sì sòkú ẹ̀ bí òkú ajá, tó sá lọ, tó ń náwó ẹ̀. Ìlọrin lọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀ nílé ẹ̀sìn. Ẹ̀sìn kan náà lọmọ yìí àti bàbá ẹ̀ ń ṣe. Bàbá yìí ló bímọ yìí fúnra ẹ̀, kì í ṣe pó gbọ́mọ náà tọ́. Níbi táyé tá a wà yìí bàjẹ́ dé nìyẹn. Ó bàjẹ́ débìí pé ẹnìkan ò ṣeé jẹ́rìí mọ́. Ohun tó ṣẹlẹ̀ yìí ti báyé jẹ́. Ayédáyé tọ́mọ ń pa bàbá rẹ̀ nítorí owó, tọ́rẹ̀ẹ́ ń pọ̀rẹ́ nítorí owó, tẹ́mi èèyàn ò sì já mọ́ kinní kan rárá. Lóòótọ́, àwọn ìjọba ó fìyà jà wọ́n tí wọ́n ṣe léyìí, wọ́n lè rán wọn lẹ́wọ̀n gbére tàbí kí wọ́n pa wọ́n náà. Ṣùgbọ́n àwọn ohun tí wọ́n ti bàjẹ́ wá ṣe é tún ṣe báyìí bí? Ẹ̀kọ́ burúkú táwọn ọmọ wọ̀nyí ń kọ́ láàrin ara wọn ti dorí ayé kodò. Ọ̀rọ̀ ayé ti di ká má finú hàn fẹ́nìkan. Bíṣu ẹni bá ta, ká fọwọ́ bò ó jẹ. Kéèyàn rówó kékeré kan kó bẹ̀rẹ̀ sí í ṣe yàlàyòlò, kó máa ṣe gìràgìrà, kó máa pariwo kí gbogbo ìlú mọ̀ pówó kan wà lọ́wọ́ ẹ̀ tàbó gbowó kan sílé. Ohun tó lè gẹ́mi èèyàn kúrú lásìkò yìí ni o. Àbí kéèyàn má tí ì jẹun yó, kó má lówó gidi kan lọ́wọ́, kó kàn jẹ́ni tó fẹ́ràn láti máa dánu kiri. Níbi tó ti ń dánu, tó ń fọ́ koko láì lówó gidi kan lọ́wọ́. Nígbà táwọn ẹrú ikú bá rò pówó gidi kan wà lọ́wọ́ ẹ̀, lójijì wọn ó ṣekú pa á, tí wọ́n ó sì bà á láyé jẹ́. Pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n bá ń tara wọn rí jẹ rí mu. Ayé ti gbẹgẹ́ débìí pé ká ṣe sùúrù o. Èèyàn kan ò gbọ́dọ̀ tẹ̀lé ọ̀rẹ́ jáde láyé òde òní kó má jẹ́ kára alẹ́ kan tàbí méjì mọ̀, tàbí kó má jẹ́ kọ́rẹ̀ẹ́ míì mọ̀. Bí ìgbà tóun fúnra ẹ̀ ń fẹ̀mí ara ẹ̀ wéwu ni. Ẹni bá ń bọ̀rẹ́ lọ síbì kan kó sọ ńlé. Kódà béèyàn ò tẹ̀lé ìyàwó lọ síbi tí kò mọ̀, kó fọ̀rọ̀ lọ̀ọ̀yàn, ká má tí ì wá sáwọn alàgàtà lásán. Ayé yìí ti bàjẹ́ o, kó ní kálukú wa máa ṣọ́ra ṣe. A ní pàdé àgbákò o, aburú ò ní ṣẹlẹ̀ sẹ́nìkan wa. Ó ṣe ojú mi kò rò nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.